Éfésù orí 6 ẹsẹ̀ 18. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Ẹ ké hallelujah. Ẹ jẹ́ á tẹ̀síwájú sínú ìwé Fílípì orí 4, ká wo ẹsẹ̀ 6 rẹ̀. Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Tá a bá wo àwọn ibi kíkà méjèèjì yìí, ó ń bá wa sọ̀rọ̀ nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Òun náà ni kókó ohun tí mo sì ń bá wa sọ̀rọ̀ lé lórí tí a fi ń gbara wa níyànjú ní àṣálẹ́ yìí. Òun náà ni mo pè ní àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀. Oríṣi nǹkan ni àwọn èèyàn máa ń ṣe lérò pé àwọn ń gbàdúà tí èsì ìṣàdúà ni à ń gbà. Oríṣiríṣi ọ̀pọ̀ ìhùwàsí làwọn èèyàn ní tó sì jẹ́ pé nínú èrò ọkàn wọn àdúà ni wọ́n lérò pé àwọn ń gbà, ṣùgbọ́n sí Ọlọ́run kì í ṣàdúà ni wọ́n ń gbà. Lọ́nà mìíràn ẹ̀wẹ̀, ọ̀pọ̀ ìhùwàsí ni àwọn èèyàn fúnra wọn mọ̀ wípé kì í ṣàdúà làwọn ń gbà. Nígbà tó yẹ kán gbàdúà, wọn ò gbàdúà. Àwọn ìhùwàsí tí ọ̀tọ̀ tí ò yẹ yìí àwọn èèyàn ní. Jẹ́jẹ́ mọ̀ pé irú àwọn ìhùwàsí wọ̀nyí púpọ̀ rẹ̀ ó ń yọ wọlé sínú ayé ọ̀pọ̀ àwa ọmọ Ọlọ́run lónìí. Dípò ká gbàdúà, púpọ̀ wa kíkùn là máa kùn. Kíkùn òun là máa kùn. Kíkùn yìí ó jẹ́ nǹkan tó yẹ pé kò tẹ́ Ọlọ́run lọ́rùn bí sí ẹ̀ tí wù kọ́ mọ ni. Kì í ṣe pé bóyá kò tẹ́ lọ́rùn dáadáa. Àpé èèyàn máa wí pé nǹkan àkíní yẹn ò kò dáa tó, kò dáa tó kọ́, kò sí ẹ̀dá rárá ni níwájú Ọlọ́run. Àpẹẹrẹ àwọn tí a rí nínú ìwé mímọ́, ẹ já wo Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 10. Ká kíyèsí nǹkan kan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe kùn, gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti ń kùn, tí a sì ti ọwọ́ olùparun run wọ́n. Ká tó wò, ká tó kíyèsí ìtàn èyí tí àpọ́stù wa, àpọ́stélì Pọ́ọ̀lù tó ń sọ fún wa ń bì. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí àwọn baba ńlá, ṣùgbọ́n gbà tí ìṣòro dé sí wọn, dípò kan gbàdúà, kíkùn ni à ń kùn. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ohun yòówù tó lè wù kó ṣẹlẹ̀ tàbí kó dé sínú ayé wa, kíkùn kọ́ ni ọ̀nà àbáyọ fún wa. Dípò kí kíkùn, dípò kó tún nǹkan ṣe, yóò tún mú kí nǹkan tó burú sí ni, torí wípé ọ̀nà tí à ń gbà láti ṣe àfihàn ìmọ̀lára wa nípa nǹkan tó ń ṣẹlẹ̀ kì í sọ̀nà tó tọ́. Ọ̀nà tó tọ́ tó yẹ láti ṣe àfihàn ìmọ̀lára wa nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀, òun náà ni nípa àdúrà.
Àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí yàtọ̀tọ̀ síra wọn. Bó tiẹ̀ jẹ́ pé níwọ̀nba àkókò kúkúrú díẹ̀ tó wà níwájú mi ní àṣálẹ́ yìí, mi ní tí ì lè lọ jinlẹ̀jinlẹ̀ nínú ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn nǹkan kan kó yé wa. Ẹni tó bá ti ní àwọn ìhùwàsí pé dípò ká gbàdúà ká kàn máa kùn, ọ̀pọ̀ nǹkan ni ó máa bàjẹ́ mọ́ láà tí ò ní mọ̀. Ọ̀pọ̀ nǹkan ni ó sì máa bàjẹ́ mọ́ láà tí ó sì mọ̀ gangan pé nǹkan báyìí, ṣùgbọ́n ó lè má mọ ọ̀nà tí àwọn nǹkan yẹn tí ń gbà tí ń fi ń bàjẹ́ mọ́ láà. Á kàn máa rí i pé ẹ̀dùn náà bó lọ́jẹ́ tí eléyìí fi ń ṣẹlẹ̀ sí mi, kí ló dé tí eléyìí fi ń dé bá mi, kí ló dé tí èyí fi rí báyìí. Kíkùn òun kọ́ ni ọ̀nà àbáyọ fún wa, ohun yòówù tó lè wù kó dé. Ìgbà púpọ̀ a lè ní àwọn ìdí tá a fi ń kùn ní èrò tiwa pé á nítorí nǹkan báyìí ni. Ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ pé bóyá a ti ń gbàdúrà lórí nǹkan kan ọjọ́ ti pẹ́, tàbí ká kíyèsí wípé Ọlọ́run tètè ṣe àwọn nǹkan tí àwa pẹ̀lú àwọn kan jọ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tètè ṣe tiwọn fún wọn. Àkínlọ́wọ́ á dé tọ́lọ́run ò ṣe tèmi. Ibo ni kíkùn ó ti bẹ̀rẹ̀? Á ṣebí wọn ní òṣojú ṣáájú lọ́dọ̀ Ọlọ́run ni. Ó dàbí pọ́lọ́run gan ṣe ti ń sojú ṣáájú ọ̀nà jàre. Ó sì ẹ̀ dàbí ẹni pé kínní. Ebi mo ṣe ẹ̀ mọ́ lágbájá, ìwà báyìí ní hù, ń ṣe nǹkan kan. Gbogbo eyín ò mú nǹkan kan jáde. Dípò kó mú ìbùkún tàbí àǹfààní tàbí ìtúsílẹ̀ tàbí ìdáǹdè tàbí ìyípadà tó dára bá wa, a tó máa ba nǹkan jẹ́ mọ́ wa lára ni. A tó máa ba nǹkan jẹ́ ni. Nítorí náà, púpọ̀ àwa onígbàgbọ́ lónìí, ọ̀pọ̀ àwọn nǹkan tó yẹ ká gbé lọ síwájú Ọlọ́run nínú àdúrà, kíkùn ó ní àáfin dípò rẹ̀. Léè tó jẹ́ wípé tá a bá kíyèsí ẹni tó bá lè kùn kò ní lè gbàdúrà o, torí pé nǹkan méjì tí ò jọra wọn ni. Dípò kó o gbàdúrà, tó bá jẹ́ wípé kíkùn ló máa kùn, ò ní rántí àti gbàdúrà. Ṣùgbọ́n tó o bá mọ̀ pé ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀ kí àyípadà tó dáa kó dé báyé rẹ, òun làdúà, ò ní kùn. Ìdí nìyẹn ni mo sọ pé nǹkan méjì tí ò jọra wọn ni. Kíkùn àti àdúà kìí ṣe nǹkan tó jọra wọn, kò sì wà lójú ọ̀nà kan náà, ṣùgbọ́n ó dàbí ọ̀nà òdì síra wọn tó lòdì síra wọn, bí ìmọ́lẹ̀ àti òkùnkùn bí wọ́n ṣe é ṣe nǹkan kan náà. Tí ìmọ́lẹ̀ àti òkùnkùn tí wọn ò sì lè pàdé pọ̀, bẹ́ẹ̀ náà ni àdúrà àti kíkùn ni ò lè ṣe kí ni o, ni ò lè pàdé papọ̀. Àwọn tí wọ́n bá lè gbàdúrà, àwọn èèkùn, àwọn èèkùn. Bẹ́ẹ̀ náà sì ni àwọn tí ó bá jẹ́ wípé wọ́n mọ kíkùn kùn, wọn è lè gbàdúrà. Nítorí àìlè gbàdúrà wọn, ìdí nìyẹn tó gun ayé wọn fi máa pẹ́ kó tó lè ṣẹ. Tí wọ́n bá fẹ́ gbàdúrà pàápàá, àwọn tó bá ń kùn, tí wọ́n bá fẹ́ gbàdúrà pàápàá, ọ̀pọ̀ àdúrà wọn gan kò ní tinú ìgbàgbọ́ wá, èyí tí ó mú kí wọ́n rí gbà nígbà tí wọ́n bá ń gbàdúrà. Àdúrà wọn tí wọ́n bá ń gbà, àdúrà ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ ìfẹ́nu èṣù gẹ́rẹ́, àdúrà ẹ ṣáàjẹ́ ń gbà kí wọ́n lè rí i pé mi náà ń gbàdúrà ẹni. Nítorí náà, ìhùwàsí èyí tí ò dáa, ó ní kíkùn, òun náà ló jẹ́. Tá a bá kíyèsí ìtàn tí àpọ́stélì Paul ń sọ fún wa, ó wà nínú ìwé Ẹ́kísódù orí 16 ní ẹsẹ̀ 2. Ẹ jẹ́ á ṣí Bíbélì wa síbẹ̀ ká rọra wo nǹkan kan níbẹ̀ díẹ̀.
Ó ní gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Áárónì ní ijù náà. Kí ló fa kíkùn? Ntọ́ fa kíkùn yẹn, a lè rálàyé ẹ̀ látẹsẹ̀ kínní. Ó kà báyìí pé wọ́n sì ṣí láti Élímù, gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì dé ijù Sínì tí ó wà ní agbede méjì Élímù òun Sinai ní ìjọ 15 oṣù kejì lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Árónì ní ijù náà. Ẹ máa wo kí ló fà á tí wọ́n fi ń kùn. Àlàyé nípa tí wọ́n fi ń kùn yóò yé wa kedere ń sìn. Ẹ gbọ́ lẹ́sẹ̀ kẹta. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún Mósè pé àwa ìbá ti ti ọwọ́ Olúwa kú ní Íjíbítì nígbà tí àwa jókòó ti ìkòkò ẹran tí àwa jẹ àjẹyó. Ẹ̀yin sáà mú wa jáde wá sí ijù yìí láti fi ebi pa gbogbo ìjọ yìí. Ṣé rí báyìí? Ṣé rí báyìí? Ìwà àwọn tó máa ìhùwàsí àwọn tó máa ń kùn. Ẹni mo ṣàlàyé ṣáájú pé àwọn tí wọ́n bá lè kùn wọn lè gbàdúà. Dípò kan gbàdúà, kíkùn ni wọ́n máa kùn. Àwọn tó bá sì lè gbàdúà, àwọn èé ṣe kí ni? Àwọn èékùn tiwọn. Àwọn mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yí àwọn ká, kíkùn kò tánràn ẹ̀, kò yanjú ẹ̀. Mo fẹ́ sọ fẹ́ni kọ̀ọ̀kan wa tá a wà ń bí nírọ̀lẹ́ yìí, kíkùn ò yanjú ọ̀rọ̀ ayé wa, àdúà ló yanjú ẹ̀. Agbára Ọlọ́run láti pàṣẹ àdúà wa. Àwa kíyèsí nínú kókó tá à ń gbé yẹ̀wò yìí, àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, kókó mẹ́ta nìyẹn. Ṣùgbọ́n ìfáàrà ni mò ń fún wa nírọ̀lẹ́ yìí nínú ẹ̀kọ́ yìí. Ẹ kíyèsí, ìwà fífi kíkùn dípò àdúrà jẹ́ èyí tí ó máa ń mú inú bí Ọlọ́run, torí pé inú Ọlọ́run kò dùn sí, tí Ọlọ́run sì ti bí irú àwọn tí ó ń ṣe bẹ́ẹ̀ ṣubú ní aginjù. Tá a bá ka ìtàn yìí lọ sísàlẹ̀, à á rí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ sáwọn ènìyàn Ísírẹ́lì nínú ìwé Ẹ́kísódù orí 16 tá à ń ka yìí. A bá kà á lọ sísàlẹ̀, à á rí i pé wàhálà ńlá òun ló padà dé bá wọn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Ọlọ́run ò fẹ́ ká máa kùn. Àwa nìkan kọ́ la kọ́kọ́ níṣòro láyé. Ìṣòro tiwa nìkan sì kọ́ ni ó kọ́kọ́ le. Bákan náà ni mo fẹ́ sọ fún wa wípé kìí ṣèṣòro tiwa nìkan lọ́lọ́run ó kọ́kọ́ yanjú. Tá a bá lè gbé lọ síwájú Ọlọ́run, kò sí bí ìṣòro ọ̀hún bó ti tó. Ìgbàkigbà tá a bá gbàdúà, tó bá dàbí ẹni pé àdúrà wa ò gbà, tàbí pé àdúrà wa pẹ́ kó tó gbà, tàbí ìdíwọ́ kan tàbí ìdènà kan wà nípa àdúrà, ọ̀dọ̀ ara wa ni ẹ jẹ́ á wá sí. Ọlọ́run ò fìgbà kan kú, Ọlọ́run ò fìgbà kan ṣàìsàn, agbára Ọlọ́run, ipa Ọlọ́run ò fìgbà kan kú o. Àfi bí àwa bá ní àwọn kùdìẹ̀kudiẹ, àwọn ibi tí a ti kùnà, tá a bá tètè lè ṣe àkíyèsí ara wa, lè pera wa padà, gbogbo ohun tó sì wọ́ yọ padà tọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Kò tẹ́ Ọlọ́run lọ́rùn kí àwọn ọmọ rẹ̀ jẹ́ ẹni tí ń kùn tàbá láròyé. Sẹ́rí ìwà kíkùn, àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n máa kùn, wọ́n máa lè ṣàròyé, ọlọ́pọ̀ ọ̀rọ̀ ni wọ́n. Téèyàn bá lè kùn dípò kó gbàdúà, kò sí ṣòro tó kéré ju ká gbàdúà sí lọ. Bẹ́ẹ̀ ni kò sí ìṣòro tó tóbi ju ká gbàdúà sí lọ. Ẹ má gbàgbé ọ̀rọ̀ orin wa kan sọ pé àǹfààní púpọ̀ là ń sọnù, a sì ti jẹ̀rora pọ̀ nítorí a ò fi ohun gbogbo síwájú Ọlọ́run nínú àdúrà. Ní àǹfààní púpọ̀ là ń sọnù. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá a máa wò pé eléyìí kéré sílẹ̀ ní ìmọ̀ wa gbàdúrà sí.
Kò sí ohun kan tó kéré tí ó yẹ ká gbàdúrà sí. Dípò àròyé, ẹ jẹ́ á jáládùúà. Àwọn tó yí wa ká, kò sí bó ti wù kó rí, agbára Ọlọ́run ká. Ọlọ́run wá jù bẹ́ẹ̀ lọ. Olórin yìí kan kọrin, ó ní ó tóbi ju gbogbo ìṣòro mi lọ. Ó tóbi ju gbogbo ìṣòro lọ. Ó ní ó tóbi ju gbogbo bí mo ṣe ń rò nípa ara mi àti àwọn ìṣòro mi lọ. So táwa náà bá lè rí wípé Ọlọ́run tóbi ju gbogbo ìṣòro wa lọ, agbára rẹ̀ tóbi ju gbogbo ogun tó yí wa ká lọ. Àní máa bá orísun ogun tàbí àwọn táwa ń rò gẹ́gẹ́ bí èrò ènìyàn wípé ń lọ fa ogun sáyé wa, àní máa bá wọn wíjọ́ ká máa wá ṣàròyé pẹ̀lú wọn, bí kò sí ká kó ọ̀rọ̀ wa lọ síwájú Ọlọ́run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á wò, mo ṣàlàyé fún wa wípé àwọn tó bá máa ń kùn, ìwà tí máa jẹ́ ìwà ìhùwàsí wọn dáadáa, òun náà làròyé. Wọ́n máa kún fáròyé. Nínú kíkùn, òun làròyé tí máa jáde. Nínú àròyé, ibẹ̀ ni ìrònú tí máa wá. Àwọn ìrònú tí ó yẹ ká rò, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó ní ìpalára púpọ̀ fáyé wa. Ẹ jẹ́ á wòwe Júdà, á sì lọ gbàdúà fún tìrọ̀lẹ́ yìí ká tó máa tẹ̀síwájú lọ́jọ́ mẹ́jọ. Ìwé Júdà orí 1 ẹsẹ̀ 16. Ó ní àwọn wọ̀nyí li àwọn tí ń kùn. Ṣé ẹ ti rí báwọn? Àwọn aláròyé, àwọn tí ń kùn, àwọn náà láláròyé tí ń rìn nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn. Ẹnu wọn a máa sọ̀rọ̀ ìhalẹ̀, wọn a máa sojú ṣáájú nítorí èrè. Oríṣiríṣi àwọn ìwà búburú tí Sátánì ń ṣe àtìlẹ́yìn rẹ̀, òní máa tẹ̀lé kéèyàn máa kùn. Nígbà téèyàn bá rí Ọlọ́run bí ẹni tó dàbí ẹni pé bóyá lágbára Ọlọ́run ká ilé yìí tàbí àwọn nǹkan kan. Púpọ̀ wa la ti gbé àwọn ìṣòro kan, a ti gbé sí gbèdéke wípé irú eléyìí kì í ṣe irú èyí láàmú ènìyàn máa gbàdúrà fún. A ti kà sí bíi àyànmọ́ bànújẹ́ téèyàn gbọ́dọ̀ ní nínú ayé. Ìyẹn ni olórin tó kọ nínú ìwé orin yẹn sọ wípé àǹfààní púpọ̀ là ń sọnù, a sì ti jẹ̀rora pọ̀ nítorí a kò fi ohun gbogbo síwájú Ọlọ́run nínú àdúrà. Ṣàgbàdúà, kò bá jẹ́ nǹkan tó kéré, kò bá jẹ́ nǹkan tó tóbi, Ọlọ́run ń pè wá sí àkíyèsí láti jẹ́ ẹni tí ó ń gbàdúà. Tá a bá wò ó níbi tá a kà yẹn tó jẹ́ ibi kíkà wa, Éfésù orí 6 ẹsẹ̀ 18, ó ní pẹ̀lú gbogbo àdúrà. Ẹ kọ́kọ́ wo bẹ̀ yẹn o. Pẹ̀lú gbogbo àdúrà, kìí ṣe irú àwọn àdúrà kan, kìí ṣe irú àwọn àdúrà kan, gbogbo àdúrà, gbogbo àdúrà àti ẹ̀bẹ̀, kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí. Kìí ṣe pé ká máa lọ lójú títì, ká wá máa dá sọ̀ lọ, ká sọ pé à ń gbàdúrà, káwọn èèyàn máa fọ́ tọ́ra wọn pé àá nígbò ni lórí báyìí fara alẹ́ ẹ, abó òrí ní mọ̀ ń dá sọ lọ lójú títì o. Káwọ̀ wá sọ nú ọkàn wa kápá ń gbàdúrà ni, èyí ń kọ́ lọ́lọ́run bá wa sọ, ṣùgbọ́n ká máa gbàdúrà nínú kíni? Nínú ẹ̀mí. Ọ̀pọ̀ àdúrà la máa ń gbà tá à ní yanu. Ọ̀pọ̀ àdúrà la máa ń gbà tó jẹ́ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, àwọn tó wà láyìíká wa ò ní mọ̀ pa ń gbàdúrà. Gbàdúrà nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo àwọn ènìyàn mímọ́. Àti ẹ̀bẹ̀ fún gbogbo àwọn ènìyàn mímọ́. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ìsìn àkọ́kọ́ nìyí lẹ́yìn àjíǹde tọdún 2023 tá a wà yìí.
Àwọn tí ó mú kí àwọn ohun tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ayé wa tí a ti gbàdúrà fún pé kí agbára àjíǹde jí wọn dìde, àwọn tí ó mú ká fojú wa rí wípé àwọn nǹkan wọ̀nyí ti jí dìde, òun náà ni nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Kìí ṣe pẹ̀lú àròyé, kìí ṣe pẹ̀lú kíkùn, kìí ṣe pẹ̀lú sísọ àwọn nǹkan èyí tí ó máa ń mú kí Ọlọ́run ṣe ẹ̀pajúmọ́ kúrò lọ́dọ̀ èèyàn. Níparí, ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun. Téèyàn bá ti já láníyàn, dandan ni yóò kùn, yóò kùn. Má ṣàníyàn, ká má ṣàníyàn ohunkóhun. Jésù Olúwa bá wa sọ lọ́pọ̀lọpọ̀. Ó ní ta ni nínú wa nípa àníyàn ṣíṣe tá a lè fi ìgbọ̀nwọ́ kan báyìí tá a lè fi kún ọjọ́ ayé wa? A lè ṣe. Ẹ dákun, látijọ́ tá a ti ń kùn, látijọ́ tá a ti ń ṣàròyé, ẹ má gbàgbé mo ti sọ fún wa wípé táyé kàǹdé ni kíkùn àti àròyé. Tí èèyàn bá lè kùn, yọ lè ṣàròyé. Kíkùn, àìlè sọ̀rọ̀. Àwọn ọmọ wa, tá a bá rí ìhùwàsí kíkùn nínú ayé wọn, ẹ má jà fojú fò dá fún wọn. Ẹ ń bá wọn sọ̀rọ̀, dípò kan dá yín lóhùn tàbí dípò kan ní àwọn ìhùwàsí tó dáa náà wá ń kùn. Ẹ já lọ́ wọn lójú, ká fún wọn lẹ́gba. Ètòrọ̀ rẹ̀ tó bá pè fún kẹ́ ẹ sọ, kẹ́ ẹ fìlà balẹ̀ kọ́wọ́ yín ó fi tẹ̀ ẹ́. Ìhùwàsí tí ọ̀dà ni, ìhùwàsí yẹn dẹ̀ burú débi pé ó máa ń dàgbà mọ́yàn la ni. Ìhùwàsí tó máa ń dàgbà mọ́yàn la ni. Wọ́n ní dànìdànì ẹ báyàn lágbà, kékeré ló ti máa ń báyàn lọ. Tẹ́ ẹ bá rọ́mọ tọ́jọ́ mọ tí máa kùn dẹ́n tọ́jọ́ mọ aláròyé. Mo lérò pé àwọn nǹkan tá à ń gbìyànjú láti ṣàlàyé fún wa ń bíbà yìí ó ń yé wa díẹ̀díẹ̀. Dípò ká jẹ́ ọlọ́pọ̀ ọ̀rọ̀ tí ò ní mú bùkún wá, kí ló dé tá àjáládùá? Dípò tó fi jẹ́ wípé ènìyàn òun lá máa bá sọ̀rọ̀ púpọ̀ jù, kí ló dé tá a máa bá Ọlọ́run sọ̀rọ̀? Ẹ má gbàgbé mo ti sọ ṣáájú pé téèyàn bá lè sọ̀rọ̀ púpọ̀ jù, tó bá lè kùn púpọ̀, téèyàn bá jẹ́ni tó máa ń kùn, kò ní lè gbàdúà. Mo sì tún ṣàlàyé fún wa wípé téèyàn bá lè gbàdúà, irú ẹni bí ò ní kùn, torí pọ́nmọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ kankan nínú kíkùn, àfi kóun kó ọrọ̀ ayé òun lọ sọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ wọ́n náà ó tún tẹ̀síwájú nínú kíkùn? Kí ló dé tó jẹ́ àgbàdúà? Kó sọ fọ́lọ́run pé Olúwa, dárí kíkùn mi jì mí, ìní kùn mọ́. Mo ṣetán, mo pinnu láti máa gbé ìgbé ayé kíké pè wọ Ọlọ́run. Àwọn tí wọ́n bá gbàdúrà sọlọ́run lọ́lọ́run ṣèlérí fún pé òun ó dá wọn lóhùn, kìí ṣàwọn tí ń kùn. Ọlọ́run ò ṣèlérí fáwọn tí ń kùn, kò sí lérí. Dípò wípé bóyá nǹkan kan tó dà kan ó bọ́ sọ́dọ̀ àwọn tí ń kùn, ìjìyà ní nǹkan tí àwọn tó ń kùn, ìjìyà ni wọ́n tó máa rí gbà. Oríṣiríṣi ìjìyà òun ló sì wà fáwọn tó ń kùn. Ẹlòmíín bí tí ń bá ti ń kùn, ibẹ̀ náà lóríṣiríṣi àwọn èrò burúkú ló ti máa máa dàgbà títí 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 tí èè máa sọ̀rọ̀ jáde, tí èè máa sọ̀rọ̀ jáde, tí èè fẹ́ dẹni tí ń dá sọ̀, táwọn èèyàn máa wò pé akẹ́ ló ń ṣẹlẹ̀ sí i. Now, lẹ́yìn eléyìí, ó máa ń fa ìbínú Ọlọ́run wá sórí èèyàn. Àwọn ọmọ Ísírẹ́lì tá a ti kà nínú ibi tá a wò yẹn, kíkùn wọn ó mú ìbínú Ọlọ́run wá sórí wọn. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, gbogbo ibi tí mo ti ń kùn dípò kí n gbàdúrà, Olúwa dáríjì mi. Ẹ̀yìn kíkùn, gbogbo ibi tí mo ti ń kùn, tí mo ti ń ṣàròyé, tó yẹ pé dípò kí àròyé ọ̀rọ̀ tó yẹ ká sọ fọ́lọ́run tá a kàn ń sọ, ẹlòmíì ọmọ ẹlòmíì burú títí títí tí débi pé tó bá ṣe títí yóò tún kó ọ̀rọ̀ rẹ̀ lọ sórí àtàn, ló ń lọ rèé rọ, òun lọ rèé sọ̀rọ̀ fáàtàn, àtàn létí tí ń gbọ́rọ̀. Sọ bẹ́ẹ̀ pé mo gbá okun oore ọ̀fẹ́ àti agbára Láti máa gbàdúrà dípò kíkùn, dípò kíkàn máa ṣàròyé lásán. Àtijọ́ tó o ti ń ṣàròyé, àtijọ́ tó o ti ń kùn, kí ló rí mú jáde ńbẹ̀? Kí ni ohun dídára tó ti tẹ̀yìn ẹ̀ jáde fún ọ? Dípò kó mú nǹkan kan jáde fún ọ, má má gbàgbé pé ẹ̀fọ́rí ní mà tó máa ń fà fún ọ. Ẹlòmíì ìfúnpá gíga ni ó tún fà. Ẹlòmíì oríṣiríṣi àwọn àìsàn òun náà ni, because yóò mú ìrònú, yóò fàyè gba ìrònú. Tí kíkùn bá ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, èṣù ó jókòó lé e láti mú ká máa ṣe àwọn nǹkan tí ò fògo forúkọ Ọlọ́run. Bọ́lọ́run sọ̀rọ̀ pé Olúwa ràn mí lọ́wọ́, ìfẹ́ kùn mọ́. Mo fẹ́ jẹ́ ẹni tí ó máa gbàdúrà sí wọ Ọlọ́run. Àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀. Kíkùn kìí ṣe ọ̀nà láti bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kíkùn kọ́ ni ọ̀nà láti bọ́ Ọlọ́run sọ̀rọ̀. A lè níṣòro, kíkùn kọ́ lọ́nà àbáyọ fún wa. Sísàròyé kọ́ lọ́nà àbáyọ fún wa. Òun làwọn nǹkan tá a ti gbé yẹ̀wò nírọ̀lẹ́ yìí. Olúwa, fún mi ní ọkàn tó ń gbàdúrà sí ọ, ọkàn tó ń rawọ́ ẹ̀bẹ̀ sókè sí wọ Ọlọ́run, ọkàn tó ń dúpẹ́ àwọn oore tí wọ Ọlọ́run ti ṣe kí n bá tún lè rí òmíì gbà. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Mo fẹ́ kúò lẹ́gbẹ́ àwọn aláròyé lásán. Mo fẹ́ kúò lẹ́gbẹ́ àwọn tó máa ń kùn. Ohun yòówù tó wù kó yí mi ká, mo gba orí ọ̀fẹ́ àti àánú láti gbàdúrà títí tí ìyanu tí mò ń retí tí ó fi tẹ̀ mí lọ́wọ́. Orí ọ̀fẹ́ láti gbàdúrà. Àwọn èèyàn Ọlọ́run tá à ń kà nínú Bíbélì, wọ́n ṣiṣẹ́ akin, wọ́n ṣiṣẹ́ agbára láti pàṣẹ àdúrà ni. Wọ́n mọ Ọlọ́run wọn, wọ́n sì ṣiṣẹ́ akin gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé Dáníẹ́lì. Olúwa, ẹ̀mí kíkùn lórúkọ Jésù kó fàyè mi sílẹ̀. Ẹ̀mí kíkùn dípò ká gbàdúrà sọ́lọ́run. Ẹ̀mí kéèyàn kàn máa kùn, kéèyàn máa ṣàròyé lásán. Kíkùn àti sísàròyé jẹ́ ọ̀nà àrékèrèkè kan láti máa fàkókò èèyàn ṣòfò. Torí Èṣù mọ̀ wípé kò sí nǹkan kan téèyàn fẹ́ mú bọ́ ọbẹ̀ lẹ́yìn kéèyàn máa kórìíra ara rẹ̀ kó tó máa kórìíra Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, díẹ̀ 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 díẹ̀, ó máa sọ̀rọ̀ tí ò yẹ. Tó bá ti ń kùn, tó bá ti ń jára, tó máa sọ̀rọ̀ tí ò yẹ. Tó bá ti ń sọ̀rọ̀ tí ò yẹ díẹ̀ díẹ̀ díẹ̀, bó ṣe ń sọ̀rọ̀ sí àwọn èèyàn, yóò máa rí àléébù àwọn èèyàn. Bó ṣe ń rí àléébù àwọn èèyàn, yóò máa rí àléébù Ọlọ́run díẹ̀ díẹ̀. Ń lọ nìyẹn o, ẹsẹ̀ yárò. Ó ń lọ nìyẹn o, bí òkò rọ́bà. Ẹ má sì gbàgbé wípé díẹ̀díẹ̀ nígi imú ẹlẹ́dẹ̀ ló máa ń wọ ọgbà. Díẹ̀díẹ̀ lèṣù ló máa ń gbé àwọn àrékérekè rẹ̀ láti fi ṣe ìdènà fún ènìyàn láti lè rí ojú rere Ọlọ́run. Ọ̀kan pàtàkì òun ni kíkùn jẹ́ nínú ọ̀nà àrékérekè tí Sátánì máa ń gbà láti yọ ayé èèyàn lẹ́nu. Ẹ̀mí kíkùn, ẹ̀mí àròyé lásán, ó yá fàyè mi sílẹ̀ lórúkọ Jésù. Mo lérò pé òun gbàdúrà. Mo gba agbára, mo gba orí ọ̀fẹ́ láti jẹ́ aládùúrà ju aláròyé lọ. Ìfẹ́ jẹ́ aláròyé, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ aládùúrà. Ìfẹ́ jẹ́ ẹni tó máa ń kùn, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ aládùúrà. Àwọn aládùúrà wọ́n ń rí ìyanu. Àwọn aláròyé rí nǹkan kan.
Kò sí ìyanu kankan tí wọ́n máa ń rí. Àròyé ò lè tán. Àròyé yàtọ̀ fún ẹ̀rí. Ẹ̀rí làwọn aládùúà máa ń mú jáde lẹ́yìn àdúrà tiwọn, ṣùgbọ́n àwọn tó máa ń kùn, àròyé òní máa gbẹ̀yìn fáwọn tiwọn. Nígbà tí ẹ̀rí tó máa ń jẹ́ àbájáde àti àyọrísí àwọn aládùúrà, wọ́n á jẹ́rìí pé ẹ wá wo ohun t'Olúwa ṣe, ẹ wá wo ohun t'Ọlọ́run ṣe láyé mi. Ẹ̀rí ni ó máa ń jáde lẹ́yìn àdúrà fún àwọn aládùúrà. Nígbà tí àròyé lásán tí ò mú nǹkan kan jáde tó máa ń jáde nínú ayé àwọn tó máa ń kùn. Olúwa, mo gba orí ọ̀fẹ́ àti agbára láti jẹ́ aládùúrà dípò aláròyé lórúkọ Jésù.